Kàyéfì mọ̀mọ́ ni yé ọ̀rọ̀ mọ̀mọ́ ti bẹ́yìn yọ nípa ọ̀rọ̀ Priscilla ọmọ Ìyábọ̀ Òjó tó ṣe wedding. Ìwáyà gbọ́ fọ́nrán tó mọ̀ tó jáde nípa ọmọbìnrin o. Ìmọ̀jẹ̀mi gbà yín lákòókò orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà.
Mílíọ̀nù ń bẹ lórí igbá yín, ọjà yín ò tó 1 million gan. Gbogbo èèyàn lẹ ti bú tọ́lẹ̀, lẹ ti rín fín online. Kò sí ọkùnrin kankan tó fẹ́ fi àṣà ọmọ. Kò sí ọkùnrin kankan. Obìnrin tó bá ti display àṣà, there is difference between tọmọ bá le, tó bá stubborn, but there is something about ọmọ tó bá jẹ́ àṣà. Àṣà ọmọ, men run away from them. Ẹ̀yin ò rí ẹ̀gbọ́n ọkọ àti Priscilla ni? Ẹ rí ni ẹ̀rẹ́gbọ́n ọkọ obìnrin yẹn ni. Priscilla ti fi respect pa, Priscilla ti fi humbleness ó ti pa, Priscilla sì ti pe submit, ó ti fi gbogbo ẹ̀ pa, ó ti fi ìwọ tó ti da gbogbo online rú pẹ̀lú olórí burúkú ìwà tó ní tí mò ń sọ fún ọ, tí mo dẹ̀ ń ṣàlàyé fún yín. Mo ní ẹ má jẹ́ kí wọ́n tàn yín tí wọ́n fi bà tiyín jẹ́ o. Ìwọ tí gbogbo àwọn blogger ti gbé nípa pé ọmọ ń disrespect àwọn àgbàlagbà, ta ni òfin ọ? Máa tajà 1 million rẹ yẹn lọ o, máa ta lọ o. Bọ́ bá wọ Ọlọ́run ọ̀ ṣe ń jì, bí o sì wọ Ọlọ́run bọ́ ṣe wà nù, kò sí tó kàn mí pẹ̀lú gbogbo gbèsè ayé rẹ. Máa tajà 1 million rẹ yẹn lọ, kọ́ máa rẹ́rẹ́ 100,000, 200,000, máa fi gbádùn ayé rẹ lọ. Ọ̀ ń ṣe business ọ̀ tí ì máa rí marriage wù ọ́ lánàá àbí kò sí ẹni tí kinní yẹn wù lánàá? Kò sí bọ́ ṣe lé ní, kò sí láyé kinní yẹn. Priscilla JP yẹn ó lọ bí kò sí bọ́ ṣe lọ sọ fẹ́ ọ̀ lé lámòjú kúrò. Wọ́n bí ọ̀dà yóò wù ọ́. Orí ọkọ rẹ̀ ni kò ṣẹ́jú kúrò lára rẹ̀ ní ṣẹ́jú kan. Olùsí ní ọkọ rẹ̀ ò ṣẹ́jú kúrò lára rẹ̀. Tó bá wọṣẹ lè fún, yóò máa wò ní gbogbo ara báyìí, yóò máa wò ní gbogbo ara. Olùsí, ta ni ó wù ọ̀wọ́? Ta ni ó wù ọ́? Ìwọ bójú kàntàkàntà bí ojú olè, ta ni ó wù ọ́? Bàbá yẹn ò ṣẹ́jú kúrò lára ìyàwó rẹ̀ báyìí. Ìtàn pè ní intentional man yẹn, love yẹn tó ó wà obvious. Ó wọnú ayé ọmọ yẹn lọ, ọmọ yẹn wọnú ayé ẹ̀ lọ. Ta ló fẹ́ wọnú ayé rẹ̀ lọ? Ìwọ wèrè tó ti bà gbogbo èèyàn jẹ́ lọ́nà. Ọ̀la tó wà ní wọ́n ní wedding gangan, ó tó ń bọ̀ lọ́la, wọ́n tún ṣe white. Ọmọ ní sùn, ọmọ ń parọ́ mọ̀ ni kíní yẹn máa ń tọ́ọ̀tì ẹ̀. Ọmọ ń ṣe bí ẹni pé ọmọ ń ṣe kò sí bó ti fẹ́ ṣe, ọmọ ń ṣe bí ẹni pé kíní yẹn máa ń bá ọ. Priscilla àti rán yín létí ń pé tọba ní kò wọ̀ ọ́, ọ̀tàn rẹ̀ ni Priscilla ọ̀kàrẹ̀lá ọ̀làlúbaríkà ayé rí ó dà tó o ṣe bá rán wọn létí pé sisi.
Ọ̀rọ̀ mọ̀ níyé o fún gbogbo ìyín omidan àti fún gbogbo ìyín adélébọ̀ àti fún gbogbo ìyín sisi. Ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ọmọ Ìyábọ̀ Òjó ìyẹn tí wọ́n ń pè ní Cecilia. Sí wá rí i pé ìwà ènìyàn bá wù àwọn àgbà ń yẹ̀ ẹ́ fi níwà. Ṣé ti rí gbogbo ìwà tán yìí ọmọ Ìyábọ̀ Òjó tẹ́wù sàn family ọkọ rẹ̀? Wọ́n ní ṣe rò pé àwọn family ọkọ rẹ̀ kàn déédéé like rẹ̀ ni. Wọ́n yí ìwà tẹ́wù ni. Ṣé wá rí èsì bí ènìyàn mọ̀ ti lè kọ́gbọ́n o? Ǹjẹ́ ká ti ara ọmọ Ìyábọ̀ Òjó ká fi kọ́gbọ́n, gbogbo ìyá ọ̀dọ́ tá ti marry àti gbogbo ọ̀dọ́ tó ti wà nílé ọkọ. Ǹjẹ́ agbọ́gbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ká mọ̀mọ́ bá dàbí òmùgọ̀ o. Ṣé wá rí i pé ilé ayé èsì wà tí ènìyàn lè àwù tán mi á sọ nípa ẹni hùn. Bí ènìyàn bá wù rere, wọ́n á sọ rere nípa ẹni hùn. Bí ènìyàn bá dẹ̀ wùwà búburú náà, búburú náà wọ́n máa sọ nípa ẹni hùn o. Ìwọ ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò yẹn, olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ̀ ti ń wò mí, tí ẹ̀ ti ń gbọ́ mi. Ní tó wáyà gbọ́ fọ́nrán síwájú sí i, kí n wáyà gbọ́n tẹ́ tó sọ nípa ọmọ Ìyábọ̀ Òjó, torí ọ̀rọ̀ mọ̀mọ́ kọ́ ni lọ́gbọ̀n. Gbogbo ìyẹn ọ̀dọ́mọbìnrin tó jẹ́ pé kí n bọ́ sọ, gbogbo ìyẹn ọ̀dọ́mọbìnrin tó jẹ́ pé kí n bọ́ sórí afẹ́fẹ́, kí n sídìí sílẹ̀, kí n sí ọyàn sílẹ̀, kí a hùwà tí ṣèwọ̀ ọmọlúàbí, ní tó wáyà kọ́gbọ́n o lára Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Gbogbo wa wù sàn family ọkọ rẹ̀. Ṣé wàá rí i pé ilé ayé ìgbà jẹ́jẹ́, àfi ká fọgbọ́n lólé ayé, ká ṣe pẹ̀lẹ́, ká lè bá jèrè wá ríà, ká lè bá jèrè ara ríà náà. Ní tó wáyà gbọ́ fọ́nrán síwájú sí, mọ́ jẹ́mi gbà yín lákòókò. Fáfàní yìí títí subscribe sórí ètò, subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà.
Kí lè àjàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà pátápátá. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán ìlẹ́yìnbó pè ní notification bell. Ìmọ̀ tẹ kíní aago kí n on notification bell yín sílẹ̀ kí lè àjàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà pátápátá. Ìwà tó yà gbọ́rọ̀ síwájú sí ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò.
Love yẹn tó ó wà obvious, ó wọnú ayé ọmọ yẹn lọ, ọmọ yẹn wọnú ayé ẹ lọ. Ta ló fẹ́ wọnú ayé rẹ lọ? Ẹ bá ń kọ yẹn jẹ sálẹ̀ 24. Allahu Akbar, Allahu Akbar. Wèrè ti 30 lórí pé ọ̀ọ́ní nǹkan ọ̀rọ̀ achieve, zero lọ achieve. Ọ̀kan kígbe ni, you are just a nuisance online. 24, 25, kò ì 30. You are a nuisance online. You are just gathering followers. You are not gathering anything relevant in your life. You are gathering followers. People are watching you and you are nobody. Nobody. Ọkàn gather àwọn èrò tí wọn ò dé yàn. You are just gather only followers, only few. Ìyẹn oníkọ́ tó gather lọ́dún tó ń bọ̀. Ọ rí pé Priscilla ọ̀ máa dúró àwọn èèyàn tó fún followers lánàá. Ọ rí kíní yẹn ni lọ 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 change ìwà rẹ̀. Ọ̀rọ̀ yìí ò ṣe é sọ, ó ti pọ̀ jù. Àwọn Davido kò rí wedding yẹn ṣe mí parọ́. Very Dark Man kò jẹ́ káwọn Davido kan kíláàsì yẹn ti pọ̀ jù. Báńgà èmi ò mọ ròyìn mọ bí mo ṣe fẹ́ káàpù ẹ̀. Ẹ má bínú, ìmọ̀ sí ọmọ president ò lè ṣe wedding kò dùn báwọn. Kíní yẹn kò séèyàn tó lè get over ẹ̀. Davido rí tiẹ̀, kì í ṣe owó nìkan náà fi ń ṣe ìjẹ́ èèyàn yọ lánàá yẹn. In tó jowó lọ lánàá yẹn, ó ní ìjẹ́ èèyàn, ìjẹ́ èèyàn ó yọ lánàá yẹn, iyì yọ lánàá yẹn. Kíní yẹn combine together, I swear, ó lọ fà á. Owó táwọn Davido ná kò yọ, owó tìyábọ̀ Òjó yọ. Ah, kíláàsì yẹn ti pọ̀ jù. Èmi ò ríru kíláàsì bẹ́ẹ̀ yẹn rí. Wọ́n wá ná owó, ta ni ò náwó ń bí kíní rẹ̀ lọ sí ọjà tó ń ta gan wọn bọ̀ra. Ọtí fi wà burúkú, ọtí bàjẹ́. Àwọn ọmọ yẹn ẹ̀ lè gbọ́ sísí, ẹ̀ lè gbọ́ kí wọ́n bá yẹn sọ̀rọ̀ anyhow. Wọ́n ròyìn Priscilla, wọ́n ròyìn àwọn tó mọ Priscilla tán pè mí lánàá tán sọ̀rọ̀ pa. Wọ́n ní ọmọ yẹn, wọ́n ní àwọn ò tí ì rí ọmọ tó wà respectful tó láyé. Wàláì, wọ́n ní àwọn ò tí ì rí ọmọ tó wà respectful. Gbogbo àwọn ìyá, àwọn ọ̀rẹ́ ìyá ẹ̀, I swear, wọ́n láwọn ò tí ì rí ní. Wọ́n ní humbleness yẹn need to be studied. The same thing ní Chioma ní. Tẹ́ ẹ bá ti rí àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin luck náà jẹ́. Bọ̀bọ́ yẹn mọ̀ pé òun ti ní luck. And a lot of people called me yesterday. Mo ṣe gbé borun, mo ṣe gbé borun, ọ̀ ní ṣe gbé borun rú ọmọ báwọn, mo ṣe gbé borun ẹ̀. From her look, you can never see her. She ignores all the insults and focus on her brand. Ah, ìbá ẹ o, ìbá ẹ o. She ignore all those. Kò ó lè rí wọn bí tá bá ti ń drag èèyàn. Nǹkan tí wọ́n fi lókìkí ní drag. Ayé ẹ̀ ti bàjẹ́. The only way tó fi wà popular òun ni kọ́ mọ́ drag. Maturity at its peaks. Ah, ọ̀dọ́ lọ ní ọ̀dọ́ máa ta 1,000 1 million iye gbogbo ọjà rẹ tó ń ta máa ta lọ. Ọ̀ ní làákàyè o. Gbogbo nǹkan ní sì máa ń bí ọ̀nà àrólàfin ọ̀làlúbà ẹ̀ làlúbàríkà. Gbogbo nǹkan ní máa bí ọ̀nà. Correction gan-an ọmọ sọ dìjà ni. Correction ọmọ sọ dìjà ni, ọmọ sọ dìjà ni. Gbogbo nǹkan ní máa bí ọnú. Òun òbí rí ò lè bọ́ ọ sọ̀rọ̀, ọyìn kò sẹ́ni tó lè bọ́ ọ sọ̀rọ̀. Agídí inú rẹ pọ̀, kò sẹ́ni tí ò fi ọ. Ọ tó ṣe hùsì lọ́la torí wọn ò tó mọ ọmọ mi o. Máa wò lọ́nláìn yìí o, wọn ò tó mú ọmọ mi lọ́nláìn tí ó torí bá wọn o, wọn mú ọmọ mi o. Àwọn ọkùnrin ń sọ yín, àwọn ọkùnrin ń sọ yín. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ táòtù. Ọlọ́run, kò sẹ́ni tó fẹ́ fẹ́ táòtù, kò sẹ́ni tó fẹ́ fẹ́ rogue. Rogue ni ọ́ o, stubborn, ó ṣí eré ní. There are some stubbornness that will come with efficacy. Rogue ni ẹ́. You are not stubborn, you are just a tout. You are displaying, Ọlọ́run, òun display àìlẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọlọ́mọge, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó bá fẹ́ gbọ́rọ̀ ni o, ẹnìkan gbọ́rọ̀, ẹlòmíín náà ò lè gbọ́n tá à ń wí o.
Ẹ rí throwing tantrums, the only thing they know how to do no ká máa sob, wọ́n máa sob. Ẹ̀ lè rí ọmọ yẹn kó sob. Very Dark Man wà láì ó lámùmọ́ra ni ó fẹ́ wish Ìyábọ̀ Òjó kẹ́pẹ́ marriage life lánàá. Very Dark Man ó ní àmúmọ́ra ni sọ pé òun tètè, òun máa ń tètè gbà. Very Dark Man ó fẹ́ wish ẹ̀, ó fẹ́ wish ẹ̀ ní happy married life lánàá. Ó fẹ́ wish ẹ̀, ó fẹ́ wish Ìyábọ̀ wàláì Ọlọ́run, torí mo rí nínú continent ẹ̀. Ó fẹ́ wish òun tètè, òun máa ń tètè gbà báwọn. Téèyàn bá ti jù yẹn lọ, tọ́lọ́run bá ti sọ èèyàn nù, èèyàn máa dákẹ́ ni, èèyàn máa dákẹ́ ni, èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ wo Michelle, ẹ wo ọmọ, ẹ máa wo àwọn ọmọ yìí o. Ẹ má ní mò ń sàṣẹ o. Ẹ máa wo àwọn ọmọ yìí o. Ẹ lọ máa wo ọmọ Mercy Aigbe náà, Michelle yẹn, ẹ lọ máa wò ó. Ẹ rí banger tó náà máa gbé. Ẹ lọ máa wo Michelle yẹn, ẹ máa rí banger tó máa gbé, ẹ máa rí ẹni tó máa wá gbé. Àwọn ọmọ yìí, wọ́n ń display nǹkan tó ń pè ní class. Ó wà classy, hooligans ni ẹ. I'm telling you, ẹ lọ máa wo ọmọ Michelle yẹn o. Mo ń dúró díjọ́ wedding tiẹ̀ o. Ní tiẹ̀ lọ, tọ́lọ́mbà ti ní tẹ́lẹ̀ ìkan bá mi ń pàjáwìrì ni. Gbogbo wedding wọn ní mọ̀ lọ nísìn tí lọ́ mọ́ tira mi bọ̀ wọ́n lọ́rùn ní tipátipá, ń lọ́ mọ́ tira mi wọnú wedding wọn. Wọ́n fún mi ní invite, wọ́n fún mi ní invite, ń lọ́ mọ́ lọ bẹ̀, ń lọ́ mọ́ gra cake, ń mọ́ lọ, ń lọ fi by force, ń lọ wọnú inú marriage wọn lọ kó lè bá a dùn ọkọ wọn ní olòsì kí lójú abẹ́ ń wá ń bẹ̀, ìwà lọ bẹ̀, ìwà lọ ya gèlè. Mò ń dúró de ti Mercy Aigbe, ń lọ ganu sí ẹ wà fẹ́ kú tírẹ́sì mi ó wà ju tàwọn ìyàwó yẹn lọ. Ìwà Ọlọ́run ń lọ mọ wí wọ́ ẹ fẹ́ la. Ẹ wo kíláàsì àtàwọn yẹn pa ẹ. Ọlọ́run, ọmọ yẹn tí ọmọ yẹn pa lánàá, owó tọmọ yẹn pa ọdún, 1 million, 2 million, ó dàbí 1 million, ó dàbí £1 million, ₦1 million, déédéé £1 million ni wọ́n máa ná ọ lọ báyìí ni tọmọ bá ti jọmọ tó lẹ́kọ̀ọ́. Ọ ti lọ síbi wedding tí governor kọrin bẹ̀rì, Governor Adeleke. Ṣé wọ́n ti lọ síbi wedding tó jẹ́ pé governor kọrin bẹ̀rì? Ọ̀rí money na water. Governor ó kọrin bẹ́ẹ̀, ọjọ́ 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 ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi. Governor kọrin. Ó lọ sí ara rẹ̀, ó ti balẹ̀ ayé ara rẹ̀ jẹ́. Àgbà fún ọ, Ìyábọ̀. Ó dùn mí, bá lọ, bá lọ sí, ó dùn mí. Ìyẹn mà pé bí ó ṣe rí nù, bá sanwó ticket mi bá lọ. Ó dùn mí, ṣùgbọ́n tèmi ìtẹ́ bá fẹ́ ṣe ní ìsìn, gbogbo ẹ̀yin actors, actresses, actress yẹn, gbogbo mi tí n bá ti lọ bá èyí lọ, ọmọ tí màá ṣe èyí lọ wọra mi, èyí lọ tira mi by force bọ̀ wedding wọn lọ́rùn. Ìyìn mọ̀ wọ́n rí o, ṣùgbọ́n tí bá ti bá èyí lọ ní ẹ dákun, ẹ bá mú aṣọ, èyí lọ ti ara mi kẹ́ ẹ lè bá mọ̀ pé by force, by force mo fẹ́ ṣe. Ta lélẹ́yìí? Ẹ má pè mí nísìn. Ń fura mi ní àìfi fura mi.
Ẹ má mà bínú sí mi, gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí n ti ń gbọ́ mi, tí n ti ń wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, etí tí n fi ń gbọ́ mi, etí náà mi á di o. Ojú tí n fi ń wò mí, ojú náà mi á fọ́. Oréré bí ìyé létí yín mi á gbọ́. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọmọ Ìyábọ̀ Òjó, ṣé wàá rí i pé ọ̀rọ̀ mọ̀mọ́ kúnnú fọ́nrán o. Àní ilé ayé yìí, ó gba jẹ́jẹ́, ó gba sùúrù, ẹ̀sùn ènìyàn ṣe tí wọ́n mọ̀mọ́ nípa ènìyàn. Ìwọ ibi tá a fi àdàgbé ètò sọlẹ̀ sí lẹ́ni nìyí. Bí bá tó ṣe lọ, àmọ̀mọ̀ tó jẹ́ kí àmọ̀mọ̀ tó amú wá fún yín olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáyé lórí ètò, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Kí a bá wa subscribe sórí ètò, kí a bá wa like, kí n share rẹ̀ káàkiri gbogbo àgbáyé, kó kán gbogbo ọ̀n tètè mọ̀, kó kàn lára. Ìwọ fáǹfààní yìí títí subscribe sórí ètò, ń subscribe sórí rẹ̀ kí n lè àjàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà àti fún gbogbo èèyàn olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáyé. Ire o, ó dìgbà.